Mo láwọn àlejò nínú kulu mi níbí tí wọ́n mọ̀ bá mi pẹ̀kẹ́ lu àwọn ìbéèrè kọ̀ọ̀kan tí tájọ máa fọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀ lórí ẹ̀. Alàgbà Abógunlóko, ẹ káàsán o.
Ẹ kú ilé o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, a kí yín kú ilé o.
Ọ̀dẹ̀ òdùn bí?
Ọ̀dẹ̀ dùn o.
Àdúpẹ́.
Lọ́wọ́ Elédùmarè.
Àdúpẹ́, ẹ kú àbọ̀. Ní apá àlàáfíà mi ń bì náà ni mo ní àlejò mi kan níbí, alàgbà Ọládẹ̀jọ Owólabí, ẹ mọ̀ káàsán.
Ẹ káàsán o, atọ́kùn. Ẹ dẹ̀ káàsán gbogbo ara lé.
Ọ̀dẹ̀ òdùn bí?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun. Láì ní bòpò lọ ilé olóró, àwọn Yorùbá bọ̀ wọ́n á ní adébíyẹyìn mọ́ sí, ṣe é mọ̀ pé àgbà ọ̀lẹ ni? Àyà wa bẹ́lẹ̀ yóò sì bí aré ni, àyà bẹ́lẹ̀ yóò bí aré. N tá a fẹ́ wò lónìí, a fẹ́ wo ìrìn àjò orílẹ̀-èdè yìí sí òmìnira, ìrìn àjò wa sí òmìnira òun la fẹ́ wò báyìí lénìí. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní olórògbò tó bá nóun ó jẹ̀lẹ̀kùn ọ̀jẹ̀ nítorí ẹ̀kú àbáláyé. Ṣé ẹ mọ̀ pé táwo bá gbọ́n, ilé awo làwo ò tún ṣe. Alàgbà Abógunlóko, ẹ dákun, ìrìn àjò sí òmìnira, bó ló ti rí?
Ìrìn àjò sómìnira kò lè rọrùn, kò sì rọrùn náà, nítorí pé ẹni tí ó múyàn lọ́wọ́, tí ó tó dìyàn mọ́ amúnisìn, kò ní fẹ́ kó lọ. Yorùbá náà dẹ̀ tún máa ń sọ wípé tí ẹnìkan ń pè ọ́ olóògbé àgbọ̀yà, ṣé ó ti dákẹ́ ná? Ẹni tó ń pè ọ́ ò dákẹ́, olóògbé àgbọ̀yà. Àwọn èèyàn wa wọn ò dúró, àwọn amúnisìn náà ò sì tètè fi ààyè lẹ̀ pé àwọn ó máa lọ. Nítorí náà kì í ṣe ìrìn àjò tó rọrùn rárá.
Kì í ṣe ìrìn àjò tó rọrùn. Ẹ dákun, ẹ bá ẹ mo fẹ́ kẹ́ ẹ bá wọn ní làáhàn mí, ó ní bàtà kélótù fẹ̀. Ẹ dákun, ẹ làáhàn mí, ẹ làáhàn mí.
Tá a bá ní ká wò ó, Èkó nìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ jù.
Lẹ́kọ̀ọ́ wa ń bì yìí.
Èkó lé, tàbí kí n kúkú sọ pé ní ìlà oòrùn wa ń bì, ṣùgbọ́n Èkó náà ni a lè pè ní orírun ibi tí ó ti bẹ̀rẹ̀. Nítorí pé gẹ́gẹ́ bá a ṣe ń sọ bọ̀ tẹ́lẹ̀, àwọn èèyàn wa tó kù, pàápàá àwọn tó wà lókè ọ̀yà, àwọn ò wọn n tí wọ́n ń lò tẹ́lẹ̀, agbára tí wọ́n ń lò bọ̀ tẹ́lẹ̀ àti agbára tó ń lò ní ìsìn, ìyàtọ̀ díẹ̀ ló wà ń bẹ̀. Nítorí wípé àwọn náà ló sì ń ṣèjọba láwọn èèyàn wọn lórí. Àwọn òyìnbó amúnisìn, nǹkan tí wọ́n bá fẹ́, ẹ rí i pé nígbà tá a sọ níjẹ̀jọ́, Alàgbà Owólabí sọ bẹ́ẹ̀ wípé ẹ jọ̀ọ́ o, ẹ àní ẹ má máa ṣe tẹ́ ẹ ṣe, nǹkan táwa bá nílò á wà béèrè, ẹ sì máa fún wa. Tó bó ṣe rí ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa níbí lọ́hùn, àwọn ọba sì nípò wọn.
Lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún.
Ipò wọn sì wà gẹ́gẹ́ bí aláṣẹ èkejì òrìṣà. Ó kàn jẹ́ pé èèbó ló ní àṣẹ jù wọ́n lọ ni. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ń bì, àwọn ọba ò nípò mọ́. Akọ̀wé káńsù lè sọ pé ẹ jókòó ń bẹ̀ ọ́n.
Nígbà náà.
Nígbà náà tọ́ba ò sì ní, kò sí ní tọ́ba lè ṣe. Nígbà tí àwọn òyìnbó sì ń dé náà, tí àwọn ajẹ́lẹ̀ dúdú náà ń wà, bó ṣe wà náà nìyẹn. So ó jẹ́ kí àwọn èèyàn tó wà níbí kan máa wò pé àwọn ipò kan táwọn wà tẹ́lẹ̀, wọ́n ti gbà lọ́wọ́ àwọn. Àwọn èèyàn wa tí wọ́n sì wà nísàlẹ̀, pàápàá l'Ékòó, ọ̀pọ̀lọpọ̀ wọn ni àwọn tí wọ́n nígbà tí òwò ẹrú, tí wọ́n dẹ́kun òwò ẹrú, ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn tí wọ́n dá padà sí ilẹ̀ Sàró, tó yẹ pé àwọn náà ti gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ ńbẹ̀, wọ́n ti kàwé, wọ́n ti bóyìnbó rìn.
Nílẹ̀ Sàró lọ́hùn-ún.
Ibẹ̀ ni wọ́n dá àwọn ẹrú padà sí ìjọ sí Sierra Leone. Nígbà tí wọ́n sì wà nìkan wálé, ọ̀pọ̀lọpọ̀ wọn Èkó ni wọ́n dúró sí. Wọn ò lọ sí bí ìlú òkè gẹ́gẹ́ báwọn ará Èkó ṣe máa ń sọ. Èkó ni wọ́n dúró sí. Wọ́n ti bé èbó jẹun, wọ́n ti mọ̀ pé gẹ́gẹ́ bí orin tán máa ń kọ ńgbà yẹn, àìrádá mọ́sù ọba òyìnbó ń yàgbẹ́. Wọ́n mọ̀ pé èbó náà máa yàgbẹ́, àwọn náà ń só.
Sórin tán máa kọ́ ńgbà náà nù.
Wọ́n máa ń kọ́ àìrádá mọ́sù ọba òyìnbó gan yàgbẹ́.
Ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́.
So, wọ́n ti mọ gbogbo pé òyìnbó kí ni wọ́n fi yàtọ̀ sí wa, kí ni wọ́n fi jù wá lọ.
Ọ̀pọ̀lọpọ̀ wọn jọ wà ní níléèwé pẹ̀lú àwọn òyìnbó lọ́hùn tó rí i pé àwọn ń là wọ́n. So ẹ ṣe wá dé bíi tẹ́wàá máa ṣe bíi pé ẹ̀yin gan Ọlọ́run dá yín yàtọ̀. So àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn nígbà yẹn. Tí a bá ń sọ̀rọ̀ lọ, àá sọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, ṣùgbọ́n Èkó láti lè sọ pé ó bẹ̀rẹ̀ tí wọ́n ń gbọ́ òyìnbó lẹ́nu pé ẹ filẹ̀ bàbá wa lẹ̀, àwa náà lè ṣèjọba Fúnra wa, pàápàá lẹ́yìn ìgbà tí ogun ti parí, tí wọ́n rí i pé báwo lọ̀bọ ṣe ṣe rí tí náà kí ò ṣe.
fúnra wa.
So ibẹ̀ ni wàhálà àwọn òyìnbó náà ò sì gbà lẹ́rọ̀ nínú èyí. Àárí tí ìgbà tí wọ́n lé ọba kúrò gan lórí kinní pé ó ṣe tí ò dá sáwọn kankan, gbogbo ẹ̀ ló ṣẹlẹ̀ láyé ìgbà yẹn. So kò rọrùn.
Kò rọrùn.
Kò rọrùn.
Ẹ ṣeun. Ẹ alàgbà Owólabí, ọ̀rọ̀ kàn yín. Ìrìn àjò sí òmìnira, àwọn wo ló bẹ̀rẹ̀ rẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ torí àwọn ọmọdé gbélé àtàwọn ọ̀dọ́, mo fẹ́ kẹ́ ẹ bá ń dákọ kán lè mọ̀, nítorí pé gbogbo wọn ò ti mú tákàdá, wọn ó sì ti mú gègé. Ẹ bá ń dákọ.
Ok, ní 1953, Anthony Enahoro, òun ló nawọ́ sókè tó ní ilé ìgbìmọ̀ asòfin pé àsìkò tó, ẹ jẹ́ ká gba òmìnira ní 1956. Tafawa Balewa, àwọn ará òkè ọ̀yà, àwọn náà nawọ́ sókè pé a gba òmìnira nígbà tó bá ṣeé ṣe.
Àwọn ará òkè ọ̀yà náà sọ báwọn.
Nígbà tó bá ṣeé ṣe. Àwọn Yorùbá àtàwọn Ìgbò, ó di irọ́, ìgbà wo ló ṣeé ṣe? Ó tiẹ̀ dájọ́ pé ẹnìkan sọ pé 1956, tí ò bá tẹ́ ọ lọ́rùn wà ní ìgbà báyìí, ọ̀wá nígbà tó bá ṣeé ṣe báwọn ò gbà. Ó ṣáà di gbọ́n mi sí.
Omi ò tó.
Omi ò tó. Ó di nǹkan tó ń fà mọ́ra wọn lọ́wọ́. Èyí ni ó jẹ́ kí àwọn Haúsá bínú jáde. Èkó nìyẹn ti ṣẹlẹ̀ Níbi ìpàdé.
Níbi ìpàdé. Àwọn bínú jáde lọ́jọ́ náà lọ́hùn.
Jáde. Ó dẹ̀ di táwọn tó wà nù kí ni ṣe wúwá sí wọn. Ìgbà tí yẹn ṣẹlẹ̀, wọ́n lọ. Àwọn èèyàn wá rò pé nǹkan tá à ń sọ ò yé àwọn ará bíi ni o. Òmìnira fáǹfààní gbogbo wa ni, ẹ jẹ́ ká lọ dá wọn lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á lọ sọ fún wọn àǹfààní tó wà ní òmìnira. Bàbá wa olóògbé Samuel Akíntọ́lá Ládòkè, òun ló ṣíwájú àwọn tó lọ sí Kánò láti lọ bá
àwọn èèyàn wa lọ́hùn.
Àwọn Haúsá sọ̀rọ̀ pé kò sáǹfààní nínú oko ẹrú tẹ́ wà yìí, ẹ jẹ́ á gba òmìnira kankan. Ìgbà wọn débẹ̀, ó di pa àwọn yẹn bẹ̀rẹ̀ sí lẹ́kùn mọ́ wọn. Ibi wọ́n ti ń lẹ́kùn mọ́ wọn, ó dìjà náà pè ní Kano riot. Gbogbo ṣọ́ọ̀bù àwọn ọmọ Ìgbò tó wà ń bẹ̀ ń gbà yẹn, gbogbo ṣọ́ọ̀bù tó wà ní ọjà tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀, tó bá ti jẹ́ pé kì í ṣe Haúsá lónìí, wọ́n dáná sun gbogbo ẹ̀, wọ́n lé àwọn pa àwọn èèyàn.
Nígbà náà.
Nígbà náà. Littleton, ó ní secretary fún colony.
Akọ̀wé.
Akọ̀wé.
Akọ̀wé ìjọba nígbà náà.
Fún colony.
Fáwọn ìbò amúnisìn.
Àwọn òyìnbó amúnisìn. Report tó kọ ni pé àwọn ará bíi wọn ìṣe kan ntójú òun rí pẹ̀lú bọ́n ṣe ń ṣe síra wọn, àjọgbépọ̀ wọn yóò le o. Àwọn ò sì fẹ́ dójú ti àwọn ará ilẹ̀ Haúsá. Ó yẹ káwọn ó gbé wọn lẹ́yìn tán bá fẹ́ káwọn ó bá wọn fẹ́. Bí ọ̀rọ̀ olómìnira dé, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Bó ṣe ṣẹlẹ̀ nù.
Lẹ́yìn ìgbà yẹn, 1958, l'Akíntọ́lá náà ṣe wà tún náwó sókè pé ó tásìkò sẹ́, ẹjẹ́ agbómìnira. Ìyẹn náà ṣe wà gbà pé òkè á wà gba òmìnira báyìí.
Alàgbà Owólabí, ẹdúró ń bẹ̀ ń mò ń padà bọ̀ ń bẹ̀ ẹ́ dé o, torí ń fàlà sí ẹ̀yìn. Alàgbà Abógunlóko, ẹ̀yìn nínú ọ̀rọ̀ tí alàgbà Owólabí Ọládẹ̀jọ sọ, ṣé ká pé ẹ̀rù ń ba àwọn ará òkè ọya láti gbòmìnira nígbà náà? Ṣé bẹ̀rù là á pè ní àbẹ̀wò?
Tí ó màá sọ díẹ̀, ṣùgbọ́n èmi fẹ́ Padà sẹ́yìn ju ti wọn lọ nípa ọ̀rọ̀ òmìnira dé yẹn. Ṣùgbọ́n nípa pé bóyá ẹ̀rù ń bà wọ́n, àwọn ò tí ì ní ọ̀mọ̀wé púpọ̀ lọ́dọ̀ wọn Tí wọ́n kàwé láti máa ṣiṣẹ́ ní tí à ń pè ní àwọn akọ̀wé civil service wọn.
tí wọ́n kàwé.
Àwọn òyìnbó náà sì ń múra àti lọ yìí. Tí wọ́n bá wá lọ, ṣáwọn ará àṣàlẹ̀ náà làwọn ó tún máa gbà. So àwọn náà nígbà yẹn lọ́hùn, Ahmadu Bello University, wọ́n ṣe tí àwọn òyìnbó ń pè ní crash program tó wọ́n kọ́kọ́ lọ kọ́ àwọn èèyàn tí àwọn akọ̀wé tí ó máa So gbogbo yẹn làwọn náà sáré ṣe pé kò tí ì tásìkò.
Ẹja sáré ṣètò ẹ̀kọ́ pápápá.
Òun náà ṣe sọ wípé ìgbà tó bá rọrùn ni, ṣé à ń pé tó bá rọrùn fáwọn ni, kì í ṣe pé tó rọrùn fún gbogbo àwọn tó kù. Ibi tí mo wá ní mo fẹ́ padà lọ nípa òmìnira ni wípé òmìnira yẹn bẹ̀rẹ̀ láti Lagos City Council, pé wọ́n kọ́ fún wọn níjọba wọn. Àwọn tó sì bẹ̀rẹ̀ gbogbo wàhálà yẹn lọ́rùn làwọn Herbert Macaulay, àwọn Dr. Maja, àwọn Adeniyi Jones, gbogbo ẹni nígbà yẹn wọ́n form
Ọlọ́run ní bẹ́ẹ̀ máa
Dr. Ọlọ́run níbẹ̀, wọ́n form party àwọn pè kan ní People's Union. Herbert Macaulay pè tiẹ̀ ní Nigerian National Democratic Party. Wọ́n contest sí Lagos City Council. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ṣàlẹ́nu ọ̀rọ̀ díẹ̀, bó tiẹ̀ jẹ́ pé òyìnbó náà ni ó ní executive.
Ní ó máa
Ibi tán ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn, kó tó di wípé ńgbà tó yá, Herbert Macaulay ó tún form NCNC. Òun lè àwọn Azikiwe. Àsìkò gbà yẹn, bàbá Herbert Macaulay ti ń dàgbà. So àwọn Azikiwe, àwọn Dr. Maja yẹn, àwọn Kókù Adéníran Ògúnsànyà yẹn, àwọn ní Benson, àwọn ní àwọn ọ̀dọ́ tí wọ́n kó rọra ń gbà yẹn.
Adéníran.
Tá a bá sì ní gbàgbé, bàbá Macaulay ò lè contest mọ́, torí wọ́n ti wẹ̀sùn sí wọn lẹ́sẹ̀ ńgbà tí wọ́n ti ń bá àwọn òyìnbó fà. Ẹni tó bá sì ti ṣẹ̀wọ̀n rí, ìgbà kan wọ́n ló parọ́ pé wọ́n fẹ́ ṣe bọ́ǹbù, wọ́n bá ní fún lẹ́wọ̀n oṣù 6. Ẹni bá ti ṣẹ̀wọ̀n ò lè ṣòṣèlú. Ṣùgbọ́n bàbá yẹn sì ń kó àwọn èèyàn jọ Nígbà náà.
nígbà náà.
NCNC yẹn, àwọn Awólọ́wọ̀ náà kọ́ ẹgbẹ́, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ ọmọ Yorùbá, wọ́n form AG. Àwọn Òkè Ọya náà, àwọn ní Northern People's Congress. Òun ni wọ́n ṣe, wọ́n ṣètò àwọn òfin nígbà tó kọjá. Ó dàbí pé Alàgbà Owólabí sọ àwọn ìgbésẹ̀ kan tá a lè pè ní constitution. Ṣé à ń pẹ́
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo béèrè. Ọ̀rọ̀ ó sì débẹ̀, ọ̀rọ̀ ó débẹ̀ náà.
So gbogbo àwọn constitution yẹn, wọ́n ó ṣe àwọn fáwọn èèyàn sílé aṣòfin. Wọ́n ti gbà káwọn náà máa ra aṣòfin ní lọ́dọ̀ tiwọn. Wọ́n ti fún wọn láàyè díẹ̀díẹ̀. Òun ló wá di pé káwọn náà tiẹ̀ nígboyà pé ẹ̀ẹ́n àti tójú bọ́ báyìí, gẹ́gẹ́ bí nǹkan sọ yẹn tán fi béèrè òmìnira. Ṣùgbọ́n àti bẹ̀rẹ̀ náà ti bẹ̀rẹ̀ gbogbo wàhálà yẹn kó tó di wọ́n ṣe constitution kan lénìí. Wọ́n bá rí i pé eléyìí ò tún ṣe tó, wọ́n á tún ṣe míì lọ́la, wọ́n á ṣe míì ní. So bó ṣe rí nìyẹn gan.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ó bọ̀ lónìí, ọ̀rọ̀ ó bọ̀ dáadáa. Alàgbà Owólabí, mò ń bọ̀ lọ́dọ̀ yín, ṣùgbọ́n ẹ̀yin ará alẹ́, ẹ jẹ́ ń sọ fún yín, tó bá tàkókò, òun ó ṣe ojú òpó lẹ̀ tẹ́ ẹ lè bá mi dá sí i, òun ó ṣe ojú òpó lẹ̀, torí mo mọ̀ pé ọ̀rọ̀ ó mọ tawọ́ tasẹ̀ nù tiyín náà. Òun ó ṣe ojú. Alàgbà Owólabí, ọ̀rọ̀ kàn yín. Ní tí mo fẹ́ béèrè ni pé sì ṣe pé àwọn èèbó amúnisìn sì ṣe pé wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú àwọn òkè ọya jà wá lọ nígbà tí wọ́n fẹ́ ṣe tá a fẹ́ gbòmìnira yìí? Gẹ́gẹ́ bí ẹjẹ́ ńlá hàn yín, ní tí mo rò ní pé ṣé kì í ṣe pé wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú àwọn Sàdáúnà àtàwọn Tafawa Balewa ńgbà náà ju àwọn Akíntọ́lá jà àwọn Awólọ́wọ̀ lọ?
Wẹ́ kò sí kírù yẹn má ṣẹlẹ̀. Ẹni tá a bá sùn tì là ń jarun pálù. Àwọn tó wà lókè ọ̀yà, wọ́n ti ní àwọn òyìnbó, wọ́n ti ní ìgbẹ́kẹ̀lé nínú wọn pẹ̀lú àjọṣe tán jọ ń ṣe. Àwa dẹ̀ ń jà ń bí nípa sáfẹ́ gba òmìnira, àwọn ò jà. Ẹni tó fi ẹ́ lọ́kàn balẹ̀, ó ní wàá fẹ́ farati. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo wọ̀nyí pé àwọn fẹ́ gbòmìnira 1922, ó ní ìtàn tí alàgbà sọ lẹ́ẹ̀kan tán ní àwọn náà fẹ́ máa lẹ́nu nínú nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ọ̀dà àmọ́ dìbò. 1922 nìyẹn ti ṣẹlẹ̀. Àwọn èèyàn tó ti ń pariwo pé àwọn fẹ́ máa dìbò, àwọn fẹ́ lẹ́nu nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ní 1922, tó wá di 1953 Tẹ́ ẹ tún ní wọn tí ì ráàyè, ṣé nǹkan àwọn èèyàn ò lè gbà?
Bẹ́ẹ̀ ni.
Right, 1940, 1945, ó ní àwọn òṣìṣẹ́ náà daṣẹ́lẹ̀. 1945 ọ̀sán lòṣìṣẹ́ daṣẹ́lẹ̀.
Ìmọ̀ọ́dù.
Ìmọ̀dù. Michael Ìmọ̀dù.
Ìmọ̀dù,
Ó mì wọ́n débi kí wọ́n mọ̀ pé ó ṣeé ṣe.
Lórí nígbà náà.
Ah, Pé àwọn kan lè gbó alẹ́ nu tó yìí.
Bẹ́ẹ̀ni.
Pé ta ni ń gúnyán fún wọn tí ó pè tọbì òṣòro.
Tọ̀bí tó ní tọ̀bí òṣòro. So ìgbà tó ti ń ṣe gbogbo yẹn náà ti ń wò pé ọ̀tá wa làwọn ilé. Wọn wà á ní sọ pé àwọn fẹ́ fi lélẹ̀, kàn fẹ́ fi lélẹ̀ fọ́tà wọn. Gbogbo ariwo Ìmọ̀dù tá à ń pariwo yìí, bó ṣe national náà pé bó ṣe national strike fún labour ní 1940 kìíní kan tá à ń sọ yìí, Èkó ló ti rinlẹ̀ jù. Ẹnìkan kò lè lọ bí iṣẹ́. Òyìnbó ti rò pé báwo ló ṣe fẹ́ ṣe, àwọn ilé ò lè, wọn lè ṣe nǹkan kan. 1940 something, àwọn òṣìṣẹ́ làwọn ò ṣiṣẹ́ mọ́sẹ̀. So òyìnbó ò lè finúfíndọ̀ gbéjọba lẹ̀ fúnrú àwọn yìí. A wàá fi wé tí káfíwé ti lé ilé ọ̀dọ̀ yín, ọmọ tẹ ẹ ránṣẹ́ tẹ ní lọ mú kinní kan báyìí wá, tó ní mo gbọ́ sà, tó súré lọ tó mu. Ọmọ tẹ ẹ ránṣẹ́ tó ní kinní kan, tó ní dádì, kí èmi nìkan ló wà ń bí ni.
Ah, tọ̀, òun náà ó lè rí tiẹ̀.
Àbẹ́yẹ tó sọ fún yín pé òun ó lọ, tó sì kọ̀ tí ò lọ ibì kankan, tó ṣe ho lọ́ba mú nǹkan wá tí ò dẹ̀ tó ní kò já yín yàn, ṣùgbọ́n kò lọ. Tọ́ba wa ní ta ní kẹ́ alẹ́ lè pàṣẹ fún, tẹ́ mọ̀ pé inú yín ó dùn pé yóò ṣe inú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ta lẹ́fun ẹni tó lọ jíṣẹ́ lẹ́ẹ̀kan ni. Àwọn ará òkè ọ̀yà tán bá ní jókòó, wọn á jókòó, tán bá ní máa lọ, wọn á máa lọ. Ṣùgbọ́n ẹ̀yin ń bì, ẹ fẹ́ túṣu désàlẹ̀ kòkò.
Afẹ́ afẹ́ mọ̀ tí ń
mọ̀ tí ń sọ̀rọ̀ nínú
Ẹ fẹ́ mọ tí sọ̀rọ̀ nu rédíò. Ẹ sì mọ ọgbọ́n tẹ́ fi tú pọ̀ fún èèrà.
Nígbà náà.
Wọn lè finú tán yín.
Wọn lè finú tán wa. Ọ̀dà ẹ̀dúró ń bẹ̀, ó tún di méjì, mo sì ń bọ̀ lọ́nà méjì tẹ́ ẹ bá mi tú láàrin o. Alàgbà Abógunlóko, nǹkan kan lẹ́ẹ̀ bá mi ṣe ní ìsìn, mo fẹ́ kẹ́ ẹ bá mi wo nǹkan kẹ́ ọ̀nà méjì ní ìpín sí. Ṣe é pé ńgbà náà a ní Sàdáúnà, a ní bàbá SL Akíntọ́lá olóògbé, a ní olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ dákun, irú èèyàn wo ni Sàdáúnà ńgbà náà?
Sàdáúnà jẹ́, ó jẹ́ ọmọ tá a bí ń lé ọlá. Ọmọ ọba ni. Ó bọ́lá ńlé ni. Àwọn bàbá rẹ̀ ló ti ń ṣèjọba kó tó di pé ó bọ́ sínú òṣèlú. So nǹkan tó bá sọ, ẹnu rẹ̀ tó lẹ̀ ní òkè ọya tó wà. Awólọ́wọ̀ àtàpàtà dìde ènìyàn ni. Ó sì ó mọ, ó ní ẹ ṣe mọ̀ pé ẹni tó bá ti jẹ́ pé òun gan rin ojú ọ̀nà kan rí, yóò mọ̀ bọ́nà yẹn ṣe rí. Àwọn bàbá rẹ̀ ṣe àwọn tó lówó lọ́wọ́, òun náà tiraka tó fi dépò ọlá ni. Àwọn mẹ̀kúnnù jẹ́ lógún. Òun jẹ́ ẹni tó jẹ́ pé ó ń wá báwọn èèyàn rẹ̀ tí wọ́n ó ṣe di òmìnira Nípa ti owó gan, nípa kì í ṣe pé nínú ìgbèkùn ìjọba nìkan, financial independence.
nínú ìgbèkùn.
So ó jẹ́ kó yẹ pé àwọn ètò tó ń ṣe owó, nípa ọrọ̀ Tí ó jẹ́ pé kò sí pé ìdílé ọlá náà ti bí mi, nítorí náà ìwọ ló gbọ́dọ̀ máa lówó lọ, ẹ̀ tán sì jẹ̀bi nípò kínní, òun náà ni ó máa tòṣì lọ.
òmìnira nípa owó, nípa ọrọ̀ ajé, nípa àṣúná.
Bí ó ṣe rọ àwọn èèyàn lọ́rùn, òun ní tiẹ̀. Bàbá wa Akíntọ́lá náà, àwọn náà àtàpàtà dìde la lè pè wọ́n. So gbogbo àwọn èèyàn wọ̀nyí, àwọn tí wọ́n sì ń bá tayò ní nísàlẹ̀ ń bí ẹ̀rí pa ti ń sọ ńgbà kan pé Yorùbá, ẹ̀yà dídá tá a dá wa, tó o bá sọ fún Yorùbá pé funfun ni kinní, yóò wò pé ṣé
Yóò wò pé ṣe funfun ni lóòótọ́.
Yóò sì yẹ̀ wò. Ṣùgbọ́n tó bá rí nǹkan tó jọ dúdú ń bẹ̀ pé, ah, kíní tèmi ń wò ìdúdú, kó o tó wá lè sọ fún un pé funfun ni ní tòótọ́, ẹni ọ̀hún ó ṣe kó tó jẹ. Ṣùgbọ́n lọ́hùn, Sàdáúnà òun náà fẹ́ràn àwọn èèyàn rẹ̀. Ó fẹ́ kí àwọn èèyàn òun kí wọ́n máa lo ipò tí wọ́n ń lò tẹ́lẹ̀, kí wọ́n sì máa lò lọ, torí wípé ipò ọlá ni àwọn èèyàn rẹ̀ wà.
Ó sì ń fẹ́ pé Nàìjíríà tuntun tí ń bọ̀ yìí o, ipò táwọn ti ní ṣáájú, àwọn gbọ́dọ̀ máa tẹ̀lé. Kì í ṣe pé wọ́n sọ ńgbà kan pé wọ́n wà ń pàdé kan tó ń wo Awólọ́wọ̀ pé tá ń bàbá ilé tí àjọ wa máa jókòó pọ̀.
Nígbà náà.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nísàlẹ̀ ibi táwa ti wá, tí wọ́n bá yàn ọ́ sípò tó sì tá a sì mọ̀ pò kájú ẹ̀, ó ti wà nípò nìyẹn. Yorùbá máa ní kì í ṣe oyè dandan ní bàbá ẹgbẹ́, ṣèbí kẹgbẹ́ ọmọ tù ní. Tí bàbá ẹgbẹ́ bá sì ti wà ń pò, àti mọ̀ pé bàbá ẹgbẹ́ ní bá jẹ́ ọmọ kékeré. Ṣùgbọ́n àwọn wọn ò wò pé tá ń bí ọ, tá ń bàbá rẹ̀. So bí ẹ rí i pé ibi táwọn méjèèjì ti ń bọ̀, ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n ní ìfẹ́ àwọn èèyàn wọn lọ́kàn. Kálukú ní ń jà sọ́dọ̀ ara ẹ̀ nígbà náà lọ́hùn. So bí bọ́rọ̀ yẹn ṣe rí.
Ẹ ṣeun, ẹ̀yin ará iléeṣẹ́ ń bá mi dé. Alàgbà Owólabí, àwọn Yorùbá bọ̀, wọ́n ní àjókòó agbápòrọ̀ àwa nàró ọwọ́ òtápò mọ́sẹ̀ mọ̀ pé oyè ní í jẹ́ bẹ́ẹ̀. Fún ẹ̀yin mọ̀dẹ́gbẹ̀lẹ́ àtẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà nílé, ṣe mọ̀ pé tá a bá fẹ́ yan oyè, tá a bá fẹ́ yan olóyè tí yóò jà ṣáájú, àájókòó báyìí ni. Níjọ́ tá a bá ti jàn ló ń tẹ̀ pé ìwọ ti di kábíyèsí, ọwọ́ ò lè tó mọ́. Alàgbà Owólabí, bàbá Awólọ́wọ̀ àtàkíntọ́lá, ẹ dákun, ẹ bá ń wo àwọn méjèèjì wò.
Bàbá Awólọ́wọ̀ àtàkíntọ́lá, ẹ jẹ́ kí n sọ pé ọmọ ìyá kan náà ni wọ́n, ṣé bí Yorùbá náà méjèèjì. Kò ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kì í ṣọ̀rọ̀ Akíntọ́lá sọ pé àbáwólọ́wọ̀ sọ pé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìṣọ̀kan Yorùbá ni. Àwọn tí wọ́n nígbàgbọ́ nú Akíntọ́lá, àwọn tó nígbàgbọ́ nú Awólọ́wọ̀, àsìkò ti tó ká gbàgbé ọ̀rọ̀ àná. Ńbo là ń lọ? Kí ló lè pé ọmọ Yorùbá? A lè máa sọ pé léyìí ńlọmọ kìnnì kan mọ́ níbi tá a wà báyìí. Ìkan l'Awólọ́wọ̀ yẹ bí kí n sọ pé tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n ṣe, bí ẹnìkan ṣe deputy ẹnìkan ni, right? Bó ti wá wù kó rí, o ò lè fẹ́ràn ọmọ títí tí kò mọ̀ ní kinní kan tó fi sọ pé, "Ah, kí ló dé tó ṣe báyìí?" Ìyẹn ò sọ pé kì í ṣe ọmọ ẹ mọ̀. Kó a lè rìn kó rí mọ́ jì àrọ. Ó yẹ àsìkò yìí, ó yẹ kí Yorùbá ó mọ̀ pé kò sí ti ń jẹ́ Akíntọ́lá, kò sí ti ń jẹ́ Awólọ́wọ̀.
Ẹ dákun.
Yorùbá ẹyọ kan ni.
Alàgbà Owólabí, ká tó kúrò láàrin kó tó di ẹ sì sọ̀rọ̀ débi tẹ́ ẹ mọ́rọ̀ lọ́hùn, nǹkan kan tí mo fẹ́ béèrè ni pé ẹ dákun, ṣé pé lóòótọ́ ni ní ọjọ́ nígbà òmìnira, lọ́jọ́ ayẹyẹ òmìnira, ẹ gbọ́ láàrin èrò ni Awólọ́wọ̀ jókòó sí, kò sí láwọn níwájú àwọn èèyàn pàtàkì tán pèsè, lóòótọ́ ni?
Well, ẹ jẹ́ kí n sọ pé lóòótọ́ ni.
Ẹ dákun, ẹ bá ń là díẹ̀ torí àwọn ọ̀dọ́ tán wà nílé.
Tá a rí kà, torí mi ò gbọ́njú ń gbà yẹn, nǹkan tá a rí kà ni pé wọ́n ti ṣe àwọn ètò kan kalẹ̀ fún ayẹyẹ òmìnira.
Ayẹyẹ òmìnira.
Wọ́n ṣe kìíní, wọ́n ṣe kejì, wọ́n ṣe kẹta, wọ́n ṣe kẹrin. Nígbà wọ́n ṣe kìíní tó ṣe kejì, Awólọ́wọ̀ ò yọjú.
Kí ló dé?
Làwọn èèyàn wá wò pé kí ló dé àárí bàbá yìí. Wọn á lọ bá pé ọlọ́gbẹ́ni àárí ẹ̀, oníṣẹ́ ẹ pè mí ni wọ́n náà pè ọ́, lẹ́tà tẹ̀ kọ sí mi rè, ẹ ṣeun. Ìyẹn náà wá wo lẹ́tà lọ́wọ́ á ní à wọ́n lè kọrú ìwé yìí sí ọ, àṣìṣe ni, á fún ní ìwé mi ojú ẹni tí wọ́n ó sọ pé ọmọ jókòó sẹ́yìn lọ. Ok, wọ́n dẹ̀ fún níwèé mi. Wọ́n ní ṣé yóò wà ní ìsìn báwọn ti fún níwèé mi, ó lóun ó wà, ó sì lọ. Ṣùgbọ́n ìwé mi ìtàn fún kò fún láǹfààní àti jókòó síwájú.
Ní láàrin àwọn èèyàn pàtàkì pàtàkì tán wà lára nígbà náà.
Gbogbo ẹni tó bá jókòó náà ló pàtàkì, ṣùgbọ́n kò láǹfààní àti jókòó síwájú. Ṣe rí àga tó wà níwájú, wọ́n ti kọ orúkọ sí pé ẹni báyìí ni ó jókòó síbi, ẹni báyìí ni ó jókòó síbi, ẹni báyìí ni ó jókòó síbi. Àwọn tó dẹ̀ mú yàn lọ, wọ́n ti mọ ibi tó kọ orúkọ kálukú sí. Àwọn dẹ̀ ti mọ̀ pé orúkọ ẹ̀ ò sí níwájú, wọ́n wá ní kó lọ jókòó sáàrin
níbi táàyè rẹ̀ wà.
Òun náà dẹ̀ lọ jókòó sáàrin o. Tafawa Balewa fúnra ẹ̀ náà lọ sọ fún pé Awólọ́wọ̀ mọ́ wà láàrin èrò, ló wà ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ó wá lọ, ó wá sọ fún pé àánú kó máa bọ̀ síwájú.
Pé òun ò ní kẹ́nìkan ó dìde fún ìtàn sọ fún wa pé bákítọ́lá gan ṣe rí tó dé làkítọ́lá dìde fún pé ah, níbo ló wà tẹ́lẹ̀? Dákun, wá jókòó ń bí. Awólọ́wọ̀ ló sọ fún pé náà ibi wọn kọ orúkọ rẹ̀ sí, jókòó sí.
Jókòó ń bẹ̀.
Mọ́wọ́ rẹ̀. Bí yẹn ṣe jẹ́ ni.
Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, tẹ́ ẹ bá fẹ́ bá mi dá sí, nọ́mbà tẹ́ ẹ pè rèé tẹ́ ẹ fi bá mi dá sí: 09161047698 tàbí 08110526487 tàbí 09022809257. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, ẹ lè bá mi dá sí 09070720980. Ẹ jẹ́ n tún pè: 09070720980. Hello, ẹ káàsán o.
Hello, sir.
Ẹ káàsán, orúkọ yín àti ibi tá ẹ ti ń pè mí.
Káàsán, bàbá mi, ẹ kú iṣẹ́ ìlú o.
Ẹ ṣeun.
Ẹ máa mọ̀ ọ́ ṣe o.
Àmín.
Àìsàn kò sí jóná, oyè rìndé láti Ìbàdàn ni.
Ẹ dá Oyèrìndé láti bá. Ẹ dákun, ẹ kú òǹbí kínní òun pariwo díẹ̀díẹ̀. Ẹ ṣeun. Ó dáa.
Ṣé ẹ rí nǹkan tó wà lẹ̀ yìí? Wọ́n ti mọ̀ọ́mọ̀ gbin ilẹ̀ ọ̀tẹ̀ yìí lẹ̀ láti bẹ̀rẹ̀, àwọn òyìnbó náà ti dálẹ̀ irú ibi abára wa rè. Ìjọba wa jẹ́ ká fọwọ́ wọnú. Ẹ rí àárín àwọn bàbá gbogbo ìbọn ṣe rọra ń bá wa sópọ̀ tó ń sópọ̀ tó ń sópọ̀ láti ìpìlẹ̀ tán tiẹ̀ tí ní kò ní ṣeé ṣe. Orí kò ní ṣeé ṣe náà làwọn òyìnbó bá wa dé. Ìránṣẹ́ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná. Ká fọwọ́ wọnú, ká mọ bí Nàìjíríà ó ṣe lọ síwájú.
Ẹ ṣeun.
Wọ́n kọ̀ kankan sí library ní London náà tọ́ka. Wọ́n náà kọ síbẹ̀ pé ẹni tó bá jẹ́ kí Awólọ́wọ̀ rú lórílẹ̀‐èdè, gbogbo family ẹ̀ wọ́n gbọ́dọ̀ parẹ́ ni.
Nígbà náà.
Àtìmẹ̀gbọ́n ti nígbà náà ó wà ní library wọn. Wọ́n sì sọ nínú ìtàn táwa gbọ́. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ká gbàgbé ọ̀rọ̀ àná. Orílẹ̀-èdè yóò ṣe dáa lókùn tí gbogbo a máa lépa. Òyìnbó ti ṣe tí ó ti bá tiẹ̀ lọ. Àwa la nílùú wa. Nǹkan tó fẹ́ ṣe náà ti ṣe o. Ọlọ́run ó fún wa ṣe.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Nǹkan kan tiẹ̀ wà, alàgbà abógunlóko, tí mo fẹ́ kẹ́ ẹ dákun nígbà náà, mo fẹ́ kẹ́ ẹ bá ń gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Kí ni àwọn tá a tiẹ̀ fi ń pariwo Awólọ́wọ̀, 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 kí làwọn àṣeyọrí rẹ̀ nígbà náà kó tó di pa àgbò? Ẹ bá ń là bíi méjì, ṣàṣeyọrí kan wà tá a tiẹ̀ fi àwa àkàkún bàbàrà pa Awólọ́wọ̀, Awólọ́wọ̀ o.
Ẹ rí wípé mo sọ fún yín pé bàbá Awólọ́wọ̀, wọ́n mọ n tí àwọn aráàlú tí wọ́n ń dàyà kọ, nítorí pé àtàpàtà dìde ni wọ́n.
Ẹ̀yin.
Àwọn sì ní wọ́n jẹ́ àwọn ẹni tí ó máa ń kó àwọn ọ̀jọ̀gbọ́n mọ́ra. Tí wọ́n bá rí pé ẹnìkan da ò bá wá láti Kútú Wenji tó jẹ́ ilẹ̀ Yorùbá, wọn ò wà kàn.
Tí wọ́n lò ó.
Wọn ò sì ní ìmọ̀tara ẹni nìkan, torí tó bá jáyé ìsìn ni, yunifásitì tí wọ́n dálẹ̀ ńgbà yẹn, Ìkẹ́nnẹ́ ni wọ́n gbé sí. Ṣùgbọ́n bàbá University of Ife ló ná dálẹ̀ tó di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lónìí.
Kí ló kọ yunifásitì ọ̀hún tán dálẹ̀? Bàbá Awólọ́wọ̀ ló dálẹ̀.
Bàbá Awólọ́wọ̀ ló dálẹ̀.
Òde ní Òde ní.
Cocoa House, tí ilé tó sì ga jù nílẹ̀ Yorùbá lónìí.
Ó di méjì.
Tá a bá ka Èkó mọ́, ṣe à ń pé Èkó àti sọ wípé àwọn wọ́n ti dá gédégbé lè kó wà láyé ìgbà yẹn. Gbogbo àwọn ọ̀nà tí bàbá yẹn ṣe, gbogbo àwọn àgbẹ̀ ayé ìgbà yẹn ni bàbá yẹn ṣe tí wọ́n ń pè ní commodity board. Tó jẹ́ táwọn àgbẹ̀ bá ta kòkó wọn, tí kòkó bá fọ́ nílùú òyìnbó, ìjọba bá wọn fowó kún.
Níbi táwọn àgbẹ̀ lè máa kó.
Gbogbo oríṣiríṣi ẹ̀kọ́ ọ̀fẹ́ wà ń bẹ̀ o. Èmi ti rí nínú àwòrán kan tí wọ́n yà láyé ìgbà yẹn, Bomadi, bàbá yẹn lọ sí Bomadi nígbà tán kọ́kọ́.
Níbo ní ń jẹ́ Bọ̀mádì?
Nílẹ̀ Midwest là ń pè ńgbà yẹn, ní bóyá Delta ló wà nísìn. Ìhòhò làwọn ọmọ tí wọ́n ṣàjọ tí bàbá bá ya fọ́tò, ìhòhò ni wọ́n wà. So bàbá yẹn ní láti wá àwọn èèyàn kiri pé ẹ gbọ́dọ̀ kàwé níṣẹ́. So ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ó wà lára ètò tí bàbá yẹn ṣe nígbà tí wọ́n kọ́kọ́ fún wọn láàyè láti 1953 pé kí wọ́n máa dájọba ara wọn ṣe. Àwọn iṣẹ́ tí bàbá yẹn ṣe láyé ìgbà yẹn, ó jẹ́ kí ọkàn àwọn èèyàn fà sí pé àà, àṣé ẹnìkan wà tó lè ṣerú eléyìí, àṣé irú ayé kan tó wà tó tún dájú eléyìí lọ. So gbogbo yẹn òun ni iṣẹ́ tí bàbá yẹn ṣe tó ń jẹ́ káwọn èèyàn máa wò pé à, tí irú eléyìí bá lè jẹ́ olórí orílẹ̀-èdè ni, bó ní Nàìjíríà ìbá ṣe wá rí. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Ẹ̀yin ará alẹ́, lẹ́ẹ̀kan sí, nọ́mbà tẹ́ fi pè wọlé, ẹ ti láǹfààní láti dá sétò yìí dáadáa: 09161047698 Tàbí 08110526487 tàbí 09022809257. Ẹ̀yin ará òkè òkun, ẹ lè ṣe WhatsApp kẹ́ẹ̀dẹ̀ wò mí lórí YouTube. Nọ́mbà tẹ́yìn ó lò rèé: 09070720980. Nọ́mbà tó wọ kulu lọ́dọ̀ mi lé agbára nù. Alàgbà Owólabí, ká tó lọ díẹ̀, ó níbi tí mo tún fẹ́ ká lọ. Ẹ dákun, nígbà tí ìjọba wa bẹ̀rẹ̀ tá a gbòmìnira tán, ṣe mọ̀ pa à ń sún lọ, a ti ń sún díẹ̀ díẹ̀ báyìí, à á sùn débi tá a fẹ́. Nígbà tá a wá gbòmìnira tán ní ìlà lọ́dọ̀ wa ń bí, gúúsù ń bí, bó níjọba ṣe rí ní gúúsù wa ń bí, bó níjọba ṣe rí nílẹ̀ Haúsá ńgbà náà? Ká pé nígbà táwólọ́wọ̀ tó ń ṣèjọba ń bí, ẹ máa gbọ́ ìbéèrè méjì lẹ́ẹ̀bà ń dà láàrin o. Nígbà táwólọ́wọ̀ ń ṣèjọba ń bí àti nígbà táwọn ń ṣe ní ọ̀hún láríwá òde ní, ṣé ẹ mọ̀ pé nígbà náà mo tún wá gbọ́ pé fàákájà kan wà láàrin Awólọ́wọ̀ àtàkíntọ́lá? Ṣé àwa lè sọ pé èébú àlọ́ ń ta òun tàbọ̀ ń tàná rẹ̀ ni láàrin àwọn méjèèjì?
Ení.
Ẹ dákun, ẹ jẹ́ ń gbé ìpè yìí. Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ káàsán sá o.
Ẹ ṣe, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Bàbá Fáṣọ láti pọ́ pàrọ̀ lódó.
Látòlódó, ẹ ṣeun.
Nígbà tí àwọn alàgbà sọ pé Awólọ́wọ̀ àti Akíntọ́lá ọmọ ìyá jọ ni wọ́n, ẹ̀jọ̀ bóyá lè bá wa tọ̀mọ́lẹ̀ sí pé kí ló fa dàrúdàpọ̀ láàrin wọn. Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́. Tẹ́ ẹ bá ń fọkàn bá mi dè é bọ̀, ẹni tí mo béèrè lọ́wọ́ alàgbà Owólabí náà ní ìsìn inú pé mo nígbà náà a gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, mo wá níṣẹ́ ìbú àlọ́ ń tahun àbọ̀ ń tàná rẹ̀ ní láàrin àwọn méjèèjì.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ tí odò tó dá wà bí, gbogbo ọmọ tó bá mọ̀ pé ọmọlúwàbí lòun, gbogbo ọmọ tó mọ̀ pé tí wọ́n bá tọpa òun, ipa Oòduà ni wọ́n tọ̀ wọ́n sí. Tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ ní bá ṣe rí ènì. Ẹ jẹ́ ká fi ojú síbi tá à ń lọ. Mi mọ̀ bóyá orí ètò yìí ni mo ti sọ pé ọ̀jọ̀gbọ́n kan sọ pé ó yẹ ká mọ ohun tó wà lẹ́yìn.
Orí ètò yìí náà ni níjẹjọ.
Ṣùgbọ́n ká fi ojú
síbi tá à ń lọ, bẹ́ẹ̀ ni.
Ibo là ń lọ? Ohun tó wù kó wà láàrin lọ́kàn ti tèmi o, ní ojú ti tèmi o, iṣẹ́ tí Ọlọ́run rán Awólọ́wọ̀ ó ti jẹ́, iṣẹ́ tí Ọlọ́run rán Akíntọ́lá ó ti jẹ́. Ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, bóyá bí mo ṣe ń wò yín, ẹ̀ ń sọmọ ọdún 8, ẹ̀ ń sọmọ ọdún 10, ẹ̀ ń sọmọ ọdún 11, ó ṣeé ṣe kí eyín kó ti gé ahọ́n yín jẹ rí. Ṣé torí yẹn láwa sọ pé bóyá ọ̀tá ni wọ́n? Béyín bá ti gé àwọn jẹ tó dàbí pé ó dùn ìkan, nígbà ò bá pẹ́ tó bá yá, ahọ́n tó ń pé eyín, ahọ́n eyín gé òun jẹ, ahọ́n yẹn oró rẹ̀ yóò lọ́lẹ̀, á sì tún nílò ara wa. Ní ti tèmi, máa fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pé ká gbà pé ọmọ ìyá ọmọ bàbá ni Akíntọ́lá àti Awólọ́wọ̀. Níwọ̀n bàtẹ́ pé ọmọ Odùduwà náà méjèèjì, ibì kan náà ti wà, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ẹjí ń bo là ń lọ? Bígbà téèyàn kàn ń ibi tá à ń lọ ni ó yẹ ká máa rò.
Ẹ jẹ́ ń gbé ìpè, ẹ dákun. Hello, hello, ẹ káàsán o.
Ẹ káàsán, Yẹ́nìdé ni mo tún pè padà.
Ẹ ṣeun.
Discourse tó fẹ́ pè sí wa láàrin náà ti pè yẹn. Ẹ wo iṣẹ́ tí Adékúnlé Fájuyì ṣe fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ pàṣẹ ọ̀rọ̀ àná kan jọ nítorí ọlọ́ àwọn ládéládé lóyè lóyè wa. Ká wà níṣọ̀kan, ká wà níṣọ̀kan, kan jọ kọ́ yẹ fún orílẹ̀-èdè yìí ká tẹ̀síwájú. Á ti fi ẹ̀jẹ̀ Nàìjíríà Yorùbá wẹ̀wẹ̀lẹ̀. Kó jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná. Bá a ṣe máa lọ lọ́balọ́ba, níjòyè níjòyè, ká ṣe wàrà wa lọ́kàn ló kù báyìí. Wọ́n ti pin discourse yẹn sáàrin wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní.
Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ìyáàfin Oyèrìndé, ẹ ṣé, mo dúpẹ́. Alàgbà Abógunlóko, níbi nígbà tí alàgbà Owólabí ń sọ̀rọ̀ fún mi, wọ́n ní tó ń pẹ̀kẹ́lu ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní ká mọ́ ká gbàgbé ọ̀rọ̀ àná, ká ṣe gbogbo ẹ̀.
Ṣe rí ìdí tí mo fi ń béèrè ìbéèrè, kì í ṣe pé bóyá pé láti wú nǹkan kan lẹ̀ o, nítorí àwọn ọ̀dọ́ tó ń pè mí lẹ́yìn ètò pé bàbá, ẹ dákun, ìtàn yìí ò yé wa, wọ́n kàn ń sọ látẹnudẹ́nu ni.
Ẹ sọ fọ́dọ̀ tó ń pè yín pé iwájú là ń lọ.
Ẹ dúró, Ṣe rí tí Yorùbá ní tí ọmọdé bá ṣubú, Àwòwájú.
Àwòwájú.
Tágbà bá ṣubú, Á wẹ̀yìn wò.
yóò wẹ̀yìn wò.
Ṣe rí n tó ṣẹlẹ̀ láàrin bàbá Akíntọ́lá àti bàbá Awólọ́wọ̀? Nítorí pé n tó ṣẹlẹ̀ sí wọn gbà yẹn àti rí n tó ṣẹlẹ̀ nígbà yẹn, irú ẹ̀ ti ṣẹlẹ̀ ní ìsìn tá a sì kọ tá a rí kọjá ní tá a tí ẹnìkankan ò mọ̀. Ebi tó ṣe bí tí wọ́n tó fẹ́ dàríyànjiyàn gbà yẹn ni pé Akíntọ́lá fẹ́ kí ẹgbẹ́ àwọn kó bá wọn Òkè Ọ̀yà ṣe. Bàbá Awólọ́wọ̀ sì wò wípé ẹni àwọn tí ẹ fẹ́ bá lọ bá ṣe yìí, àwọn gan wà lára àwọn tí ó ń fún wa ń wàhálà. N tó fa wàhálà àwọn gbà yẹn nìyẹn. Ṣé Tinubu wàá bá àwọn Òkè Ọ̀yà ṣe ní APC? Ńgbà tá a rí wípé ńgbà míì tí èèyàn bá fẹ́ kọjá odò, tó bá sì jẹ́ pé ẹni tó ti gba tó ti ń gbodò yẹn kọjá tipẹ́ ló tẹ̀lé ọ lẹ́yìn, èèyàn lè sọ wípé ó kì í sòun wájú kí n tẹ̀lé ọ. Sóhun tó ṣẹlẹ̀ ń gbà yẹn, torí wípé àwọn bàbá yẹn ò rìnrìn àjò yẹn rí, òun ló jẹ́ kó dàbí pé ó fẹ́ yí wọn lọ́wọ́ ń gbà yẹn. Gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ ṣe sọ, ènìyàn ni wọ́n, ẹlẹ́ran ara ni wọ́n. Wọ́n parí ìjà yẹn ń gbà yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà lè jẹ́ wípé àwọn tó bá rí jẹ nídìí mọ̀dàrú, àwọn tó tẹ̀lé àwọn méjèèjì, àwọn ni ò ní fẹ́ kó parí. Irú ẹ̀ náà ń ṣẹlẹ̀ lóṣèlú lónìí. Nítorí náà, n tó ṣẹlẹ̀ ń gbà yẹn, tá a bá ní ká sọ ní ṣókí, òní wípé ìkan fẹ́ kábẹ́lẹ̀ ṣe, ìkejì ò dẹ̀ fẹ́.
Ẹ ṣe.
Ṣùgbọ́n irú ẹ̀ ti ṣẹlẹ̀ ní ìsìn àti ń bára wa ṣe.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, 09161047698, ẹ ti lè dá sí báyìí, tàbí 08110526487, tàbí 09022809257. Ẹ̀yin ará òkè òkun, ẹ lè pe 09070720980. Alàgbà Owólabí, ọ̀rọ̀ kàn yín. Kí ni ipa àwọn ọba nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa, àwọn ọba, kí ni ipa wọn tí wọ́n kó nígbà náà àti tó yẹ wọn tí wọ́n tún máa kó?
Ṣe rí, ìgbà tó òyìnbó ti dé, mo rò pé lórí ètò yìí náà mo ti sọ pé adé ló kùlù tí wọ́n fi kalẹ̀ sórí wọn. Kó tó di pé wọ́n dé, àwọn ni aláṣẹ ìkejì òrìṣà, meaning pé tá a bá ti yọwọ́ Ọlọ́run kúrò, ọba ló kù. Bẹ́ẹ̀ ìgbà tó òyìnbó dé.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gbé pé ẹ lóò. Ẹ káàsán o.
Ẹ̀rọ ẹ̀ka sàn.
Ẹ dákun, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Samuel Olórin láti Ẹlẹ́yẹlé.
Látẹ̀lẹ́yẹlé, ẹ ṣeun.
Ìkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni pé tá a bá sọ ìtàn wa, a máa sọ, a máa pọ́n bó ṣe máa favour wa ni. Tẹ́ bá gbàgbé láti ilẹ̀ gbà tó òmìnira mọ́ ẹ̀, Sultan of Sokoto ẹ̀ ó sọ, ó ní, "Let's understand our differences." Ó pe Awólọ́wọ̀, ó ní Jeremiah, Christian yẹn from the western part of Nigeria. Ó pe Benjamin, which is baba Ibo yẹn, ó ní
Azikiwe.
Azikiwe.
Christian yẹn náà from eastern part of Nigeria. Ó wá ní, "I, Ahmadu Bello, I'm a Muslim Fulani." Ó ní, "Let's understand our differences." Màmá yẹn ti mọ̀ pé àtijọ́ ṣèpọ̀ wá pé
Mò ń gbọ́.
ní gbogbo gbà yẹn. So ìkọ̀ tó yẹ kó wọ́n kọ́ ṣe yẹn, ká kọ́ understand bá ṣe máa live together before kó tó di pàtó pé kí ẹ̀yà lọ fún independence, but wọ́n ò ṣe, wọ́n kàn kó fẹ́ lọ independence kan tó pa wá gangan gan Nàìjíríà yẹn tá a lè tọ̀nà rí tara wa.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ alàgbà Owólabí, ẹ bá ń dá, ẹ bá ń sọ̀rọ̀ sí tí bàbá tó pè wọlé yìí sọ.
Ṣe rí, nínú ìbágbépọ̀ àwa ara wa, kò sí kéèyàn rìn kórí ó má jì. A máa ní differences. Ó ṣeé ṣe kó jẹ́ pé níbi tán ti bí mi, iyán ni mo yàn láàyò.
Ó ṣeé ṣe kó jẹ́ kébi tán ti bí ẹ̀yìn ẹ̀bà ńlẹ̀ yìí ń jẹ. Ìyẹn ò dìjà. Dandan ni kí á rí ibi tá a ti máa sọ pé ní tí mo fẹ́ nì kó má tẹ́wọ̀ lọ́rùn. Bó o ṣe rí nìyẹn. Àǹkẹ́ bá alágbà ṣe sọ lẹ́ẹ̀kan, èèyàn máa ń gbọ́n sí ni. Tọ́rọ̀ bá ń pẹ́ ńlẹ̀, ó ń gbọ́n sí ni. Èèyàn á wẹ̀yìn, á wá wò pé o ǹbá má ṣe báyìí, o ǹbá ti ṣe báyìí. Ṣé rí ibi tọ́rọ̀ wà nísìn? Ńbo là ń lọ? Ọ̀nà wo la máa gbà débẹ̀? Ní nǹkan tó ṣe pàtàkì báyìí. Ọ̀rọ̀ ti dàrú, kì í ṣe ìgbà yìí la ṣe máa sọ pé bóyá ẹnìkan ṣẹ̀mí lánàá, ẹnìkan ò ṣẹ̀mí lánàá. No, ẹ jẹ́ àkọ́kọ́ lé kíní Ẹlẹ́yọ̀rọ̀ lọ.
Ẹlẹ́yọ̀rọ̀ lọ.
Kálẹ̀ rọ́ jìnnà ká tó bá di ẹ̀wù.
A wà máa nígbà tá a bá padà, a máa sọ fádìẹ pé ìwọ náà ṣe rìn bẹ́ẹ̀ yẹn. Tá a bá mọ bá a ṣe máa ṣe, nǹkan ó bàjẹ́. Ẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọba, mo ní adé ló kù lórí wọn, àṣẹ ò sí lẹ́nu wọn mọ́.
Ẹ sọ́nà ń jẹjọ pé ìrùkẹ̀rẹ̀ kò fẹ́ sáṣẹ ń bẹ̀ mọ́. Ẹ ti ẹ̀ là kó yé mi dáadáa.
Tẹ bá dé House of Assembly àbí Senate, ó ní ìlùkẹ̀rẹ̀ títí wọn. Àwọn náà máa ń gbé lọ́wọ́ báyìí ni. Tán bá ti sọ̀rọ̀ lọ, tán sọ̀rọ̀ bọ̀, tán bá ti jàn mọ́lẹ̀ báyìí, ní tán bá ti sọ, kò sẹ́ni tó lè yẹ̀ wò mọ́. Ìlùkẹ̀rẹ̀ ọba láyé ìgbà yẹn, bíi hámà tí wọ́n ń gbé dání ní house yẹn ni. Tọ́ba bá ti ṣe báyìí, ó ti gbọ́ nìyẹn. Kò sí ní tó jẹ bẹ́ẹ̀ mọ́, kò sáṣẹ lẹ́nu ọba mọ́. Adé wà lórí wọn, kò sáṣẹ mọ́, torí pé òyìnbó ti yan clerk lé wọn lórí, ó ti yan governor lé wọn lórí, ó ti yan justice lé wọn lórí. Ṣòye nìsín? So tẹ́ ẹ bá ṣẹ̀ mí nìsín, mi ì ní lọ sọ fọ́ba. Láyé john, tẹ́ ẹ bá ṣẹ̀, á pàdé láàfin ni. Kò sí yẹn mọ́. Ṣe rí àwa láwàá wò pé ipò wo la fẹ́ fi ọba sílé nì? Àwọn ọba náà wà á tún ara wọn pè. Ṣé mo ṣe ń yan ọba? Ṣé bó ṣe yẹ kán yan ọba nìyí? Torí tó o bá fẹ́ ẹni tí ò yẹ kán pè ní kábíyèsí sípò, kábíyèsí nìyẹn ni pé kábíyèsí á bi léèrè o. Á bi léèrè ní pàtàkì ńlẹ̀ Yorùbá, á bi léèrè. Wọ́n bá dẹ̀ ti ń sọ fọ́ba pé kí ló wí, ẹ̀tẹ́ díẹ̀díẹ̀ ti ń bọ̀ nìyẹn.
Torí wọ́n ìṣó.
Ńlẹ̀ bó àgbà. So ṣe rí àwọn ọba wa, á wà bá a ṣe máa ṣe. Ṣùgbọ́n eléyìí tó jù ni pé inú kòtò tá a wà yìí, kí lọ́nà àbáyọ? Báwo la ṣe máa kúrò ń bẹ̀? A lè máa wẹ̀yìn ká sì tó pa ìfẹ́ máa sáré. Tẹ bá ń wa mọ́tò ẹ́, tẹ́ ń sọ pé ń lọ sékòó láti Ìbàdàn, tẹ́ ń lọ tẹ́ nú aré, tó wáyé pé gbogbo tó wà lọ́kàn yín òun ni ẹni tó wà lẹ́yìn, àfàìmọ̀ kí mọ́tò yẹn mọ̀ sí.
Alàgbà Owólabí, ẹ jẹ́ ń fowó àtọmọdé yín lẹ́nu láàrin o. Kí wàá lóde táwọn bàbá wa fi ní tọmọdé bá ṣubú, àwo wájú, tágbàlagbà bá ṣubú, àwọ̀ ẹ̀yìn wò ńkọ́?
Tọmọdé bá ṣubú,
àwo wájú, tágbàlagbà bá ṣubú, àwọ̀ ẹ̀yìn wò.
Torí ọmọdé ò ní ọgbọ́n àti mọ tó gbóhùn ṣubú. Àgbàlagbà ó fi ọkàn sí pé n tó gbé mi ṣubú nì, kí n lè mọ bí màá ṣe rìn mí lọ́la. Ṣùgbọ́n girigiri girigiri giri ẹ, mo ṣàfẹ́ débẹ̀ ni mo fẹ́ tẹ̀lé dé n tó gbé ọ ṣubú lánàá tó lè gbé ọ ṣubú lẹ́nìí. Ọ̀tẹ̀ tó gbé Yorùbá ṣubú lánàá, ohun tí mò ń sọ fún yín nìyẹn. Ẹ jẹ́ ká wẹ̀yìn, ọ̀tẹ̀ ló gbé wa ṣubú.
Ẹ̀yin ará ilé, mo ní ó ti kàn yín kí ẹ bá mi dá sí 09161047698 tàbí 08110526487 tàbí 09022809257. Ẹ̀yin ará òkè òkun, ẹ lè ṣe WhatsApp, ẹ dẹ̀ lè wò mí ní YouTube lórí 09070720980. Alàgbà Abógunlóko, ṣé ìṣe pé torí páwọn ọba ń dá sóṣèlú làṣẹ òfin lẹ́nu wọn mọ́?
Ah, ó ti o.
Nínú alàgbà Owólabí ní ò bá ń dáhùn kejì, ẹ bá sì ṣe pé torí páwọn ọba ń dá sóṣèlú ni àbí kí ni àbí?
Ọba ò lè, ọba náà ló nílùú. Ṣé bá sọ pé ọba ló nílùú tẹ́lẹ̀? Ọba ò sì dá sóṣèlú níbi tá a wà yìí o, torí èmi ò rọ́ba kankan tá a sọ pé APC ló lọ ló sì dìbò tí ń lọ sí Àbújá àbí pé ní state ẹ̀. Ọba ló nílùú.
Kò sẹ́ni tó lè ṣèlú. Ṣe rí àwọn olóṣèlú wa, tí wọ́n bá ń dupò, wọ́n máa ń lọ bá àwọn ọba, torí pé wọ́n mọ̀ wípé bó ti wù kó rí, àwọn ọba ló mọ ìlú wọn. Ṣùgbọ́n ìdí ẹ̀ tí ọba ò fi lẹ́nu ọ̀rọ̀ náà ni wípé wọ́n ti gbàṣẹ lọ́wọ́ wọn lẹ́nu wọn. N tá à ń lò ní síta lè pè constitution, local government chairman òun ni ló ní council ẹ̀. Tí ọba bá fẹ́ lọ sí ìrìn àjò, gbọ́dọ̀ sọ fún council chairman, ìbá má ju ọmọ 20 ọdún lé kinní kan lọ. Ṣùgbọ́n ńgbà míì, ọ̀wọ́wọ́ ni ìjà fọwọ́ dáná làwọn ọba yẹn máa ń lò ńgbà míì, tí àwọn èèyàn wò pé ṣáà wà lọ máa sọ pé kábíyèsí, níbi tẹ́ ẹ lọ lánàá, ẹ̀ wá sọ fún mi. Ṣùgbọ́n tó fi sọ nìyẹn. So ọba tí ó bá wá tẹ̀ gàràgàrà, alága ní àṣẹ láti sọ pé bàbá, ibi tẹ́ ẹ lọ lánàá, ẹ̀ sọ fún mi o.
Lódìdí ọba ìlú.
Odidi ọba ìlú, wọn ti gba ní iṣẹ́ mọ̀ pé ńgbà tá a ń sọ̀rọ̀ pé kí ló dé tí kí ni ìmúrasílẹ̀ gbígba òmìnira, àwọn ọba tiwa wọ́n ti gba àṣẹ yẹn kúrò lẹ́nu wọn bí àwọn òyìnbó ló ń mú wọn sìn gbà yẹn. So ìyẹn ń jẹ́ kó máa bí àwọn èèyàn nú pé, "Ah, ọba wa làwọn òyìnbó ń ṣe báyìí." Tẹ́ ẹ bá rántí gbà yẹn, tí òyìnbó bá wá sí ibì kan, tí tó bá bóyá ó gbé kẹ̀kẹ́ rẹ̀, motorcycle rẹ̀ wá àbí mọ́tò, tó bá wá débi tọ́nà ò ti dáa, àwọn èèyàn wa ní ó gbèrú. Wọ́n tiẹ̀ máa ń kọrin kan gbà yẹn: "Àjàdí Òjó Ìbàdàn, lẹ́fú rètè rètè lẹ́fú, òyìnbó ò gbọ́dọ̀ ṣubú, lẹ́fú rètè, tó bá ṣubú ò dáràn, orí náà ó fi gbóyìnbó kọjá." Gbogbo yẹn ló ń káwọn èèyàn wa lára pé ah ah, wọ́n ń fìyà. Ṣùgbọ́n ńgbà tí òyìnbó lọ tán, àwọn tó dípò òyìnbó, bóyìnbó ṣe ń ṣe àwọn ọba náà làwọn náà ṣe ṣe wọ́n. Nítorí náà, àwọn ọba ò wọ́n lẹ́nu ọ̀rọ̀ nínú òṣèlú. Ọba kan ò sì lè gbégbá òṣèlú, torí èèyàn nígbà tó jẹ́ pé ìlú rẹ̀, gbogbo àwọn tó ń ṣe òṣèlú ló ní pátì tiwọn. Nítorí bàbá lọ mú ló bá ní ẹgbẹ́ kan lòun ń ṣe, tí ẹgbẹ́ yẹn ò bá wọlé, ṣe mọ̀ pé yóò ṣùgbọ́n gẹ́gẹ́ bíi páwọn ló nílùú wọn.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ń gbé pè é. Ẹ lóò, ẹ káàsán o.
Àjọ ń ṣètò ni.
Ẹ ṣeun.
Ẹjọ́ ìjẹ́ ti ní nǹkan kan ló jẹ́ ká ní weak society.
Ẹ́.
Tó ní ìjẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn kọ́ tí wọ́n ti gbàṣẹ lẹ́nu ọba, lẹ́nu ìjòyè, tí wọ́n lẹ́ sọ, òun ló jẹ́ kí society wa weak, tá à ń lẹ́nu àti sọ̀rọ̀ pẹ́lú ìbọn wọn. Tó fi jẹ́ pé local government, councillor àti governor, wọ́n ti sọ̀rọ̀ àwọn di emperor. Tí òkọ́ ló fà dàbí tí society wa fi weak. Nítorí nígbà kan, a mọ̀ wípé ọba ìlú aláṣẹ ìlú ni. Ní ìsìn, gómìnà ti gba gbogbo àṣẹ ọba. Nǹkan tó bá wù ló lè fọ ìbọn, ìtú tó bá lè fọ ọba pa. Ẹni tó bá sì lè fọ ọba ìlú pa nǹkan tó bá wù, ó lè fi gbogbo àwọn aráàlú kan fa nǹkan tó bá wù wọ́n. Ìjọ nǹkan ló jẹ́ tó fi ní weak society tí ó yẹ fẹ́ pàpà káwọn gómìnà àtàwọn chairman wọ́n lówó wá lòkulò. Kí wọ́n la lè ṣe tá a lè dá ipò àwọn ọba padà fún àbí báyìí náà láti máa bá a lọ títí láéláé?
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin alàgbé owó labí, ẹ bá ń dáhùn béèrè ìyáàfin. Ìyáàfin Yérèdé.
Ìyá wa, Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ dẹ̀ kú bẹ́ẹ̀ ṣe ń bá wa fọkàn bá lọ. Ẹ jẹ́ kí n sọ fún yín pé lógo Ọlọ́run, ọba á ní àṣẹ rẹ̀ padà níwọ̀nba àgbà tí a bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé constitution, ìwé tẹ́ ẹ fi ń tán fi ń darí wa yìí, èmi ò mọ̀ bóyá ìyáàfin mọ̀ bọ́n ṣe ṣe o. A gbọ́dọ̀ tún ṣe. Nígbà tá a bá wá tún ṣe, àwa láwàá sọ pé ipò tá a fẹ́ kọ́ba wa ó wà nìyí. Bẹ́tẹ́ fọkànbalẹ̀, torí àwọn kan ń ṣiṣẹ́ lórí irú ipò ló yẹ kọ́ba ó wà. Kò sí kọ́ba má lè ní nǹkan kan láti ṣe. Bí wọ́n ṣe lajú tó nílùú òyìnbó, ọba ìlú èbó sì ní ipa tó ń kó. Wọ́n ní kún ìláyé ìgbà yẹn, wọ́n ní kíngì nísìn. Wọn ò bí olóṣèlú náà dá kó sọ pé òun fẹ́ sọ pé kíngì England, báwo, kí lorúkọ rẹ̀? Mi rò pé ni yóò padà sípò ẹ̀ níjọ́ yẹn. So à ń ṣètò pé báwo la ṣe lè ṣe tí gbogbo kìíní yóò ṣe ní àtúntò. A lè béèrè pé báwo náà ṣe ṣe, torí àmùgbà tó ń ṣe constitution.
Ẹ ṣe.
Àwọn Yorùbá bọ̀, wọ́n á ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n tó òǹfà ọ̀nà fún ni ò jẹ́. Alàgbà Abógunlóko, ọ̀rọ̀ ìparí, kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn mi ńlé?
N tí mo fẹ́ bá àwọn èèyàn wa sọ náà ni wípé gbogbo wa la ń ní gbólóhùn kan àbí èkejì sí tó ń ṣẹlẹ̀ nísìn. Ẹ jẹ́ káwa náà máa fi ọkàn bá ètò ìlọ, ká máa rò wò wípé ẹlẹ́ẹ̀kan gbà tẹ́ béèrè lọ́wọ́ mi, ẹni kí la Awólọ́wọ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ni à ń rí nǹkan tí Awólọ́wọ̀ tá à ń fojú wa rí nísìn, èyí tá a sì fetí gbọ́ náà wà ń bẹ̀, àti pé bí wọ́n ṣe ṣèlú ń gbà yẹn, ó wá yẹ ká bira wa léèrè wípé àwọn ilé ìbò náà máa ń sọ̀rọ̀ kan.
Bí wọ́n ti wí.
Wọ́n ní tí àná rẹ bá dára ju òní lọ, ọ̀la rẹ ó ṣeé ṣe kó mọ́ nítumọ̀.
Ìṣòro bẹ́ẹ̀.
Ìṣòro wà ń bẹ̀. À ń wò ní ìsìn pé àná wa ló pàápàá ní ìwọ̀ oòrùn, àwọn bàbá yẹn ṣe gudugudu méje yàyà mẹ́fà. Òní wa la rí bó ṣe ń wò yìí, ọ̀la wa ń kọ́ bò la ṣe ṣe báyìí. Nítorí náà, ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílé, ẹ máa rò wò ó pé kí ni wọ́n ṣe ń gbà yẹn tó dáa, báwo ni wọ́n ṣe ṣe ń gbà yẹn tó dáa, ǹjẹ́ a lè padà síbẹ̀, ǹjẹ́ a tiẹ̀ lè bẹ̀ wò pé tí wọ́n ṣe ń gbà yẹn tó fi dáa, kí ló dé tá a ṣe bẹ́ẹ̀ mọ́ nísìn? So ọ̀rọ̀ tí mo fẹ́ káwọn tó wà nílé máa bá
Ẹ̀yin ará lẹ́yìn ní lè gba ìpè kankan mọ́, àkókò tí ó ti kó ó dà, ẹ jẹ́ bóyá kí n mú ìpè kan sí, n mú ìpè kan sí kó tó di pé alàgbà Owólabí, ẹ dákun, kí ni ẹ fẹ́ fi báwọn èèyàn mi sọ ká tó máa lọ ilé? Ó ṣeé ṣe kí n ẹ jẹ́ mú pè iná, ẹ jẹ́ mú pè, ẹ dákun. Ẹ ló, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ ṣe, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Èmi bàbá wa náà tún pè padà.
Ó dáa.
Ẹ jọ, nǹkan tí wọ́n tí bàbá wa sọ sí ìyẹn nípa ọ̀tẹ̀, nípa tọmọdé bá ṣe ṣubú àwọn tó bá ṣe àwọ̀ yìí láti kẹ́kọ̀ọ́ ni. Ìyá kẹ́kọ̀ọ́ nípa ọ̀tẹ̀ tí ó yẹ kí bàbá rówó lọ́wọ́ kó di ààrẹ orílẹ̀-èdè tí kì í ṣe nǹkan ló fà á tẹ́ pé Tinubu fi lọ sábà Haúsá níjà kó sábà Yorùbá, ṣé nǹkan ló fà á?
Ẹ ṣeun.
Kó bá a tún.
Ẹ ṣeun. Ẹ ló, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ dákun, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Isaac lórúkọ mi láti ìlú wa.
Látẹ̀rúwà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Tí àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba, wọ́n yẹra fáwọn olóṣèlú. Tí wọ́n bá bá wọn olóṣèlú ṣe, tí wọ́n bá ti ń gbégbá ààbò, tí wọ́n lọ ọ̀dọ̀ àwọn ọba, tí wọ́n bá ti wà nípò ọ̀wọ́ wọn, olóṣèlú kan ò ní rí wọn fín. Kò ní bàjẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣe o, ẹ ṣe. Hello, ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí. Hello. Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Orúkọ mi ní Adéyẹmí láti Ọjàgbó.
Ẹ dákun, ó yá pápápá, ẹ dákun, àkókò tí kò mí ń pápá mọ́ra.
Bẹ́ẹ̀fà, ẹ jọ, àwọn alápẹ̀ ní alẹ́ àná pé a nídìí ànílò ìrànlọ́wọ́ yín.
Ó dà, ó dà, ẹ ṣeun, àmọ́ sọ̀rọ̀ ń gbò báyá. Hello, ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Ibrahim Ọ̀sọ́lá ní Mọ́kọ́lá.
Ẹ dákun, ẹ bá ń tètè pápápá, ìṣẹ́jú ààbọ̀ ìṣẹ́jú.
Ọ̀rọ̀ àwọn ọba tá à ń sọ yẹn kì í ṣe Nàìjíríà nìkan o, ọ̀pọ̀lọpọ̀ Áfíríkà tó wà ní ọba àpò lẹ́nu àwọn òyìnbó tó kọrin láti American country lókè kan ẹ̀
Ó dà, ó dà.
Wọ́n kan yẹn ni wọ́n nílò
Ok.
Wọ́n tó wá kúrò láti ìlú kọ̀ọ̀kan lọ.
Ó dà, ẹ ṣeun. Ẹ ìní lè gba, ẹ ṣeun, ẹ ṣeun. Ìní lè gba ìpè kankan mọ́, ìní lè gba ìpè mọ́. Ẹ̀yin aráalé, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fi ọkàn bá ètò yìí bọ̀. Ṣe é mọ̀ pé mo sọ fún yín pé ìrìn àjò tó gùn ni? Ẹ̀yin káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dolódì lẹ́yìn ara wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi ṣiṣẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o. Mr Túnjí, ẹ ṣé o. Mr Tọ́pẹ́, ẹ kú iṣẹ́. Wizin Win, ẹ kú iṣẹ́ o. Mo kí gbogbo yín, yóò da. Alàgbà Owólabí, ẹ ṣé o. Mo rò pé tí n bá tó pè yẹ ẹ̀ tán wá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé o. Alàgbà Abógunlóko.
Ẹ ṣeun.
Ẹ Ṣọlá Fàdìrán lórúkọ mi. Ẹ tún pàdé mi ní dédé àsìkò kan náà lọ́jọ́ 8. Ire o, ó dàbọ̀.